Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókò Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, nípa ìyàwó kábíyèsí tó lọ pín oúnjẹ àti popular talk show host wà nìbàdàn. Ọlọ́run má jẹ́ ká ṣi oore ṣe. Then gbogbo nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Firstly, àwọn tó kú níjọ́ yẹn, negligence nígbà míì ó máa ń jẹ́ kí nǹkan ṣẹlẹ̀, or kí wọ́n máa sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, because a lè ríjọ́ iwájú bọ́. Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, àwọn òbí wọn, kọ́lọ́run dúró ti gbogbo family, because it's not easy towards Christmas kí wọ́n pàdánù ọmọ àbí ọkọ àbí aya àbí ẹbí àbí ọ̀rẹ́. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. But wọ́n tí mo kàn mọ̀ nípa Nàìjíríà ni pé ìgbà míì a kì í ṣe feasibility studies wa pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Then a jẹ́ ìlú tó jẹ́ pé a máa ń tò ṣe nǹkan unless wá pé wọ́n rí enforcement, bóyá army wà ń bẹ̀ àbí ọlọ́pàá wà ń bẹ̀ tó rí ìbọn, wọ́n lè dúró kọ́tò. But tó bá jẹ́ bẹ́ẹ̀, a lot of times wọn kì í lè dúró. And poverty tún pẹ̀lú, because irú Amẹ́ríkà ń sìn, tí o bá sọ pé o fẹ́ pín oúnjẹ níbì kan, èrò máa lọ, but èrò púpọ̀ ò ní lọ because wọ́n lóúnjẹ nílé. Ah, tá bá ní ká blame government, yes, we can blame the government, a tún blame ara wa náà, because everything nígbà míì la máa ń blame government fún. A mọ̀ pé government wọ́n embezzle owó Nàìjíríà, wọn ò nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà, but nevertheless population Nàìjíríà náà ó pọ̀. Ẹni tó yẹ kó bímọ méjì á bímọ 12. Ṣé ìjọba náà ló rán wa pé ká bímọ 12? Ọlọ́run máa mú gbogbo wa. But ilé kọ́ wa lọ́gbọ́n pé tá a bá máa pín oúnjẹ, ẹ bá yẹ ká máa ṣe feasibility studies wa bíi palliative. Oore ó ṣòro ń gbà míì. Ọlọ́run má yẹ ká kábàámọ̀ oore tá a bá ṣe. Good intentions ni wọ́n ní láti fún àwọn tí ebi ń pa 5,000 kits ní oúnjẹ. Buhari outcome ẹ̀ ń sìn. Ọlọ́run máa mú gbogbo wa. Ó dẹ̀ tún wá tèmi náà jì because mo ṣẹ̀ dé láti Naija ni, and I did something for my dad, but mo wò pé let me do something for the less privileged too. Ṣàgámù ti wá, so I took some food to Sábó ní Ṣàgámù. Mo wá jókòó, mo wá rò pé Ọlọ́run ló tẹ̀ yọ mí náà, tí yẹ pé wọ́n trample ara wọn pa, àbí wọ́n kó sí gọ́tà, àbí wọ́n ṣèṣe nǹkan tá à ń sọ ìkọlà mo máa sọ. Ọlọ́run má mú gbogbo wa o. Ìyẹn sọ pé ká má ṣoore o, but ẹ ká ṣe feasibility studies wa. Ṣé ibi tá a fẹ́ lò ìṣógbà èrò? Ká fi sí ọpọlọ wa pé a kì í ṣe èrò, a kì í ṣe èèyàn tó máa ń tò gba nǹkan, because ruby every Saturday ní church kan tí mo mọ̀, people will line up to get food. Àwọn less privilege, wọ́n máa line up, wọ́n máa sign ìwé wọn, orderly wà. But a lot of times kò sí orderly Nàìjíríà because ebi ń pa àwọn èèyàn. Kẹlòmíì kó tó rí oúnjẹ ẹyọ kan jẹ lọ́jọ́ kan, ó ṣòro fún wa. Ọlọ́run má mú gbogbo wa. So ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì wa, ó yẹ ká ṣèrànlọ́wọ́, but ẹ má jẹ́ ká ṣèrànlọ́wọ́ tó máa di ibi sí wa lọ́wọ́, tó máa sọ pé ta ló rán wa ń ṣẹ́. Because a lot of people are saying a lot of things now. Some people are blaming those two people, some people are blaming the government, some people are blaming the people tó lọ gbóúnjẹ. But Ọlọ́run má yẹ ká desperate. Desperation gbà mí, ó máa yẹ kí èèyàn ṣe nǹkan tí ó yẹ kó ṣe. Wọ́n sọ́nà àwọn òbí mi, wọ́n tẹ ọmọ wọn páńjọ yẹn. Kò tí mo gbọ́ ni o, kò ṣojú mi. Ọlọ́run má mú gbogbo wa. Bọ́ oore tó máa di bímọ wa lọ́wọ́, Ọlọ́run má yẹ ká ṣe o. Bọ́ ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ṣé o. Bóyá ká ṣe feasibility studies wa pé 100 people ṣó lè gbà bí ká fẹ́ ti pín oúnjẹ yìí. Then maybe we should bring in some security too láti guide àwọn èèyàn, because tí wọ́n bá ti rí oúnjẹ, everybody kọ́ máa máa wò bí ebi ń pa àwọn èèyàn. Ẹ má kà dé ọ̀kan lẹ́bi, ebi ń pa èèyàn, ebi pa wà Nàìjíríà. I just came back and see. Èyí ò sọ pé mi ò ní ṣoore o, but Magnitude bẹ́ẹ̀ tí wọ́n bá tiẹ̀ máa ṣe oore bẹ́ẹ̀ yẹn, kó bring security in, ká má bàa kábàámọ̀ oore tá a ṣe. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, but ẹ jẹ́ ká continue láti máa ṣe oore pẹ̀lú orí pípé. Ẹ má jẹ́ ká ṣe oore tá máa kábàámọ̀ nídìí ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe oore tá máa sọ gbésí ayé wa nù. Ọlọ́run ní mú gbogbo wa o. Ọdún tó ń bọ̀, àgbéjúṣe o, àní fira wa ṣàwátì. But whoever you can help, please help. Torí Ọlọ́run náà ló ń ran ẹ̀dá lọ́wọ́. Ọlọ́run ò kì í sọ̀kalẹ̀ láti wá ràn wá, ara wa iná ló máa rán síra wa. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire o.